Àti ready nsìn, lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀, èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Babe yẹn gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ.
Ó dáa.
Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tíì tíì.
Tíì bongo.
Kóńgò ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbà, Ìbàdàn ló wà. Tandi Gurana drink ni. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ.
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì mà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie, ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o. Ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mẹ́ta gbà mí. Libido mi ló high, á máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀, tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, á máa ro tókítókítókí. Vanilla flavour ni mo ní.